Tàǹdà gbéra ńlẹ̀, ojú ogun yá. Akúmọ̀ṣọ̀run ìgbórí ọmọ akúlómilómi ògògó sùn, wọ́n ṣe bíi kúkú ló kú. Ọmọ amújẹmúra, ọmọ amújẹmúta, ọmọ orónà, ọmọ ìyá àlá. Ẹ pè bẹ́ẹ̀ ṣe é pè yá yín.
Àbíkúlẹ̀ yà máa dọ̀tà. Òun ló bá wà wù. Alájẹkọ́ láti àrùn. Bẹ́ẹ̀ bá bí méjì yóò kàn yàtọ̀. Àtàkùn àbíkú yàrá. Kò lọ́lọ́lọ́lọ́ kúkú. Oṣù àbọ̀sọ àti àwọn àjẹ́. Àjẹ́ ọ̀gá ìdílé àkàdá àwọn àkàdá. Irú ẹ̀dá àwọn.
Ikú lọ́dọ̀ ọmọ akú lómi lómi, ògógó ńlá ọmọ òkú gbórí. Onígbòrí bàbá wọn mú nǹkan àbúrè bàbá wọn mọ̀ jẹ́ bọ́ bá kásọ̀ lérí wọn ní bàbá ń kí ọ, bàbá ń kí ọ, bàbá ń kí ọ, bàbá ń kí ọ yìí bá wàlẹ́ ìyẹ́rí. Ọmọ òkúta ẹgbẹ́ lọ́jà àti ọ̀tà, òkúta ẹgbẹ́ lọ́jà tí ó mọ́wọ́ wálé ní bàbá yín dáṣọ fún ilẹ̀ ń pè léegun. Ògógó ikú lodò máa gbọ́. Ọmọ egungun mẹ́ta pín ní ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà náà lábúrè. Ìwọ jẹjì kẹ́mi jẹjì kíta tọkùn òpó ra ọmọ bàbá ti dún múnimúni lábẹ́ àṣọ. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ kùn ta ni ó fọkùn mú mi lápá? Ọmọ bàbá, ọmọ bàbá, ọmọ bàbá ti dún múnimúni lábẹ́ àṣọ lágọ̀ọ́gọ́ ọmọ kú gbórí.
Èmi ni ebi gbọ́ ọmọ ọlẹ́kùn bíi ti ọ̀rọ̀ yẹlúmọ̀ ọ̀rọ̀ yẹ kèké kínú ọlọ́rọ̀ má dùn.
Olúwa mi ò lógún.
Èyí nínú ọlọ́rọ̀ dùn sí ọmọ náà wo tí máa jó gèrè ìsàlẹ̀ ẹ̀bẹ̀ níta gùrè. Ìkọ̀lé ni mí ọmọ ọ̀rọ̀ ọjà. Ọmọ ọ̀rọ̀ tó gbà jagun wáyé egun ọmọ ará lágògó egun tóbi nínú ẹyẹ bàjẹ́ lẹ́lẹ́yẹ. Ẹ mọ̀ pé jẹ́ tó bá burú là á fọ́rọ̀ ṣe ni. Ọ̀sán ọ̀rùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ará ìfọwọ́gbárí wọn lórí ìtà wọn. Bọ́bá tún dọ̀gànjọ́. Ọmọ aráyé aláwọ̀n rìn wọ́n fẹsẹ̀ kọ́ gbà o. Ẹ dẹ́kun o. Ọ̀nà láàrin tá ẹ̀ka ẹja náà.
Kò sí Olúwa mi ọ̀rọ̀.
N ò rí. N ò rọ́nà tárìn tá ẹ̀ka ẹja. Ọmọ aráyé burú. Èmi pàrọ̀kù ọ̀ràn ló ṣe sáwọn ará olówó. Àmọ́ èsì àròkù mi rèé. Ìwọ ń kọ́. Ẹ̀rọjú ayé àbẹ́ẹ̀rí. Ṣé bá a bá ní kí ẹ̀ràn oníwo kọ́kọ́ nípa? Ṣé ìmọ̀ràn gbọ́n ni bí?
Wọn ò tó bẹ́ẹ̀, olúwa mi.
Ó mọ̀ ṣe o.
Àrífín ńlá èèrà lábẹ́ àtẹlẹsẹ̀ ajagunlà. Èé àìfín ní pé ní Fúlàní fẹsẹ̀ kọ ẹ̀jẹ̀ ń yọ ń bẹ̀. Ẹ ti ẹ̀gbọ́n náà, mélòó ni gbogbo ìlú Abíadé? Kò yé mi. Abíadé ìlú bíi tòkè ọ̀hún ayámọ̀ kò wọ́n o.
Ṣé ẹjọ́ wọn ni?
Ẹjọ́ wọn.
Ẹjọ́ wọn kọ́. Ẹjọ́ aya mi ni. Ìjọ ọmọ ní kógun kó wọn kó gbórí ọba wọn. Mi bó ní táyà mi wí. Wọ́n lé kọ̀rọ̀ táyà mi lẹ́nu bí o.
Olúwa mi o. Ẹ jẹ́ aṣọ gbogbo wọn dáṣà ká fi wọn sínú.
Ẹ ká sọ gbódìlé.
Bẹ́ẹ̀ni.
Ọlù dẹ́dẹ́ ọ̀rà dẹ́dẹ́. Ọlù dẹ́dẹ́ ọ̀rà dẹ́dẹ́.
Pa. Ṣé ojú ayé ṣàǹrè. Àwo kéré àwo àgbẹ̀ni, àwo dàgbà àwo àgbẹ̀ni, àwo lọ́mọdé àwo lágbà. Adáhùn jẹgbẹ́ tí ń ṣàwọn lóde màtẹ́wé. Wọ́n ní ó kàránlẹ̀ ẹ̀bọ ni kó yá wá ṣe. Ayé ti kọ́ dídà. Ojú ọ̀run ràn wá tán. Ta ló lè bẹ́ Elédùmarè péjọ o kó wá sọ? Ààyè. Ọlọ́run dẹ́dẹ́, ọ̀rà dẹ́dẹ́. Ọlọ́run dẹ́dẹ́ ọ̀ẹ́, ọ̀rà dẹ́dẹ́.
Kábíyèsí o.
Ẹ̀wọ̀n máa ní ayé ẹ wá wò ó bí wá o.
Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ jíire bí ẹ̀yin àgbààgbà ìlú àìbínú.
Ajíire o.
Èmi ọba ní irun, mo sùn láyọ̀, mo tún fayọ̀ jí. Ẹ̀yin ìjòyè mi, àìní oorun sùn ní jẹ́ tẹnìkankan wa.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ta làwọn wọ̀nyí?
Kábíyèsí tó ẹni Èdùmàrè bá pọ́n kuru ìyàbò mọ́nú gbó fún wọn ní bọ́jẹ́nú omi ní sùn yóò fi jọ́kàn rè dẹ́yìn omi èló dífá fún àwọn yìí. Kábíyèsí, àwọn àlejò ọ̀hún rèé, àwọn àlejò ọ̀ràn tí wọ́n gbàgbé pé ìlú àìbínú nílùú wa, ìlú òdìkejì wọn ti wá. Mo rò pé bàbá kọ̀ọ̀kan wọ́n fi yáwó, wọ́n wá mú kí wọ́n máa wá ṣe gbà lọ́dọ̀ wa. Ìgbà tí ń bọ̀, akúrú òun kóyàwó mẹ́ta lọ, èyí kúkọ̀ yìí òun ó sanwó ẹ̀wà, ó jẹ́ fìlà lẹ́rù. Akúrú tí a gbàgbé pé èèwọ̀ ni kódà ká máa sunkún àtàpá lórí lójú ẹni ebi ń pa, àbí ká máa jẹ́sẹ̀ bàtà èèyàn oró pa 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 lójú ẹni tí ò rí bàtà wọ̀. Ó dífá fún pé ńgbọ̀n bá sùn lọ́gànjọ́ lójú gbogbo ilé, ẹni àkúrú ó fi máa múyàwó ẹ̀gùn lọ́kọ̀ọ̀kan, tó sì mọ̀ pé nìkejì òun ò ní èyí ọ̀sàsùnwọ́ra bọ́ fẹ́ sàsùnwọ́ra kọ̀ jẹ́. Àṣẹ ń kíyèsí ń wù ú ṣe ń tí ń ṣe láyé ń waró oko ń bò di ní òru ìjẹta mọ́júmọ́ àná ọ̀tọ̀ o. Èyí wá gbórí òkè kò rí kọ́fọ́n òfurufú nàgbà, ó mọ̀ pé kéèdè bẹ́ẹ̀ lọ́wọ́ àwò pé bóyá bò náà bá ṣe ọkùnrin yóò ní bínú, àbí kíyàwó ẹ̀gbọ́n ó di àbúrò di mẹ́jọ wọn pé wọ́n máa fẹ̀sọ̀ wá tẹ̀gbọ́n ta ní wì lòun náà bá ń de àfi tẹ́rẹ́ lọ́ba balẹ̀ ìkànnú àwọn obìnrin ìlàkó làkó làkó ìlọ̀dẹ̀ á òórùn kan akúrú lọ́ba gbórí òkè orí pé á kí lòun wò yìí, lọ́ba bínú lọ́ba fàdáyọ wọ́n bẹ̀ kọ̀ gbọ́. Wọ́n sì jẹ̀jà títí wọ́n yẹ jáde gbàgede ọpẹ́lọpẹ́ sábẹ̀sùn ara tewúre tọ́ka wọn mọ́ ńlọkùn àwálé ọba ọ̀tán o bí wọ́n ṣe dé inú.
Ìyàwó tí wọ́n ń jì ń kọ́, só faramọ́ àbí ò faramọ́?
Àbí kábíyèsí ẹ àlẹ́ pé ọ̀faramọ́ náà ẹ ń gbòòṣe pé àbí owó kúkú di yín mọ́ ni kò sọ́lẹ̀ àbí ń gbọ́ ìwọ ọkọ ìyàwó sọ̀rọ̀.
Kábíyèsí, bó ṣe rí náà náà ṣe sọ.
Ah, baálé mi, ní máa kàn mí lọ́pọlọ. Ah, yé, ó kàn mí lọ́pọlọ. Ah, ọkànlẹ̀, yé, ah, baálé mi, fẹ́ kanlẹ̀, dákun. Ah, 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 baálé mi díẹ̀ díẹ̀, yé, ah, ah, ó kàn mí o. Ah, ah, yé, ẹ̀tẹ̀ kanlẹ̀, yé, ah, baálé mi, ah, ọkànlẹ̀, yé, ah, baálé mi, fẹ́ kanlẹ̀, dákun. Ah.
Kí mò ń wò yìí, èjì ń jẹ ọ ní àbọ̀ ń tijú ni.
Ọ̀rẹ́ wa tó ń bínú ni.
Wọ́n ṣe ní bínú.
Mo ní sáré yá ìyàwó rẹ̀ lónìí.
Kí ló dáadáa wà nílé ìbàdí?
Yá mi ní aṣọ rẹ̀ ṣe é gbọ́, yá mi ní bàtà ṣe é gbọ́, ń jò lọ gbọ́ yá mi lóbìnrin rẹ̀. Àdá mi dà.
Àdá o! Àdá o! Má pa! Ikú!
Baálé mi.
Ẹ má pa! Baálé mi dákun!
Ọ̀ní lọ, ọ̀ní lọ, ọ̀ní lọ.
Dákun, Baálé mi, ẹ dákun, baálé mi.
Ẹ̀lẹ́ o. Àmọ̀mọ́ dáa kí ìlú ó ní ẹ̀ṣọ́ o. Bí ọba sí ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ tá à ń káàkiri yìí kọ́, kí ló fàjà láàrin yín àti pé ta ni ń béèrè àdá? Ẹ fẹ́ igé ọ̀gẹ̀dẹ̀ ni.
Ó ń bá ìyàwó mi ní àjọṣepọ̀ ni, ń jin ìyàwó mi.
Ń jin ìyàwó rẹ?
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí ń gbọ́ ọ̀kọ̀là bẹ́ẹ̀ lórí. Mo mọ̀ dárò o. Ó rí bẹ́ẹ̀, Jagunlabi òrò láàyè ṣakaṣaka bìdí ìyá. Èwo nù wọn?
Bàbá mi mọ̀mọ́, mo ṣèṣì ni, mo rò pé baálé mi ló baálé mi ni.
Ó kò délẹ̀.
Rárá, baálé mi ò jẹ́ kó tẹ́ kanlẹ̀, àti pé èmi rò pé baálé mi ló bá mi ní àjọṣepọ̀ rẹ̀, mi mọ̀ pé àwọn ni.
Kò délẹ̀.
Mi mọ̀, bá mi bẹ̀rẹ̀.
Baálé rẹ ni òjì ó délẹ̀. Ọ̀dà kò burú. Ìlú tọ́lọ́ba tó níjòyè, àdá àti ajá ní rògùn ẹ̀yìn ìtàjẹ̀ sílẹ̀ o, ààfin yá.
Bàbá, ẹ má jà láàfin. Àtìgbà tó fi tó ṣẹ̀ sí. Ẹ má jà láàfin.
Sáwà tún tẹ̀lé wọn ni. Baálé mi.
Ẹ wọ́n ní so mo fẹ́ tilẹ̀.
Ara àjọ ti.
Lóòótọ́ àjòjì ni gbogbo wa nílé ayé, àmọ́ Kúkọ̀yí, ṣé torí pé a gbà ọ́ lálejò sóòmọ́ fara ni wá nílùú wa ni? Ìwọ akúrú, ó jẹ̀bi mi ńgbà tó mọ̀ wípé àìbínú nílùú tá a wà yìí. Ó bínú torí pé ó bínú tí o sì mọ̀ pé a ò gbọ́dọ̀ bínú nílé yìí. Èmi ọba ní irun àámọ̀ mi ló ti lo gbogbo ìgbésí ayé rẹ̀. Ìwọ Kúkọ̀yí, mo fẹ́ gbéṣẹ́ kan fún ọ.
Má ṣe.
Ó ṣe àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tí akúrú fẹ́ fi lẹ̀, ó mọ̀ bá ń ṣètọ́jú wọn, kódà wọn ò gbọ́dọ̀ màlá pé ọkọ wọn ò sí nílé.
Ìwọ ìyàwó, ọtí Ọlọ́run yà bí ọtí Ọlọ́run.
Olúwa mi, ẹ dáadáa, Olúwa ló tiẹ̀ kú òun dáadáa tí o ṣe.
Ló kú òun àìmọ̀ ṣe kẹ́hìndé ẹ rí ọyá ǹdẹ ẹ̀yin ẹrú ọba ẹ má jẹ́ ẹnìkan sá o. Ọyá ọyá ọyá.
Ẹ ṣeun,
Ẹ súnmọ́ yẹ́wù àtẹ̀ǹdẹ̀ kọ̀ọ̀kọ̀ ní gbangba ní ń bọ̀, ẹ má relé yín ìkẹwù.
Ẹ̀yin ìlú mòye, àmọ́ lálejò Dìgbòlùjàre ọ̀rẹ́ mi, jagunjagun ńlá ni. Òjìgbín ọmọ àfi tó ṣe ohun ẹbọ.
Mo jí mo taporo wáyé, mo tẹ̀wọ̀n ògùn ránṣẹ́ kùlé ọba lọ́rán fẹ́ akọ odídẹrẹ́ ni mí abidẹ lẹ́nu kábíyèsí. Kárí kárí.
Kèétán o, ìyàwó rẹ̀ ní jagunjagun lòun náà.
Bẹ́ẹ̀ni.
Kò bí owú ẹgbẹ̀je obìnrin tí wọ́n ń pè lẹ́nìkan.
Lógun ọ̀fẹ́ kábíyèsí, ẹ̀sẹ̀ kan tìjà, ẹ̀sẹ̀ kan tọ̀rẹ́, ẹ̀sẹ̀ kan tológun.
Ṣé ẹ rí báyìí pé Ààbò tó péye ó ti sọlẹ̀ sílùú wa yìí.
Kábíyèsí, àrídájú leléyìí fún gbogbo ilé ìtarí, ó hàn pé àti onílé àtàlejò. Gbogbo wa máa sàsùn ọ̀run lókun báyìí.
Kábíyèsí ọba níhun, àwọn obìnrin tẹ́ ẹ kó sì káwọ́ mi, wọ́n ní bá wọn dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Wọ́n ní kí adé kó pẹ́ lórí, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kí àṣẹ ọba ó múlẹ̀.
Àbítọ̀run gbogbo ohun tá a bá gbáyé ṣe máa ló lábọ̀.
Akínyìn o, oníbodè ọkọ̀ náà.
Ẹ dúró bẹ́ẹ̀, níbo lẹ ti ń bọ̀?
Láti bo ta ni yín, níbo lẹ ti ń jábọ̀?
Ẹ kúnlẹ̀ síbẹ̀.
Ògún àrò.
Ikú ẹran kọ́mọ ẹran kú kọ́mọ èèyàn yè. Ẹbìlà ẹjọ́ máa wọlé bọ̀.
Kọlu dẹ́dẹ́ kọ́ra dẹ́dẹ́ kọlu dẹ́dẹ́ ọ̀rẹ́ kọ́ra.
Ẹ dúró bá, ẹ dúró bá. Ẹ ǹlẹ́ o. Ọdẹ, níbo lẹ ń lọ?
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú. Ààrẹ làwa tẹ̀ ń wò yìí. Ohun tá a jẹ là ń wá káàkiri, a sì ń wábi tá a tẹ̀dó sí. Èèyàn kan ló wá júwe ìlú yìí fún wa pé tá a bá délùú yìí o, ipe ìrìn ajé ń bẹ nínú ìlú yìí dáadáa. Tá a bá dé àyín, àwọn gbà wá tọwọ́ tẹsẹ̀. Ìdí nu.
Bẹ́ẹ̀ ni, ẹni tó sọ fún yóò parọ́. Àgbà ń tọwọ́ tẹsẹ̀ tẹ́ bá lè tẹ̀lé òfin tó wà nínú ìlú yìí.
Àìtẹ̀lófin ti jẹ́ gbogbo òfin lápamọ́ á tẹ̀lófin.
Ọ̀dà, ẹ wá lè wọ̀lú báyìí.
Ṣé ò sí?
Aṣọ tó wà lọ́rùn yìí ẹ lè wọ wọnú ìlú wa. Ẹ wọnú ilé tẹ́ ń wò lọ́kàn, ibẹ̀ lẹ́ẹ̀ ti pààrọ̀ aṣọ ọrùn yín. Tẹ́ bá ti wá dáàfin, ọba ó mọ̀ ṣàlàyé tó kù fún yín. Ẹ má bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Gbẹ́sẹ̀ ńlẹ̀, gbẹ́sẹ̀ ńlẹ̀.
Ó ti rẹ̀ mí ìyá mi.
Mọ̀ mú mọ́ra ni o, ẹ ṣeun o.
Ìwọ dúró bá.
Ṣé ẹ̀yin ni àrè náà tí wọ́n sọ pé ó ṣẹ̀ṣẹ̀ wọ̀lú láìpẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ni iṣẹ́ ń ṣe yín gan-an o láti ilẹ̀?
Ọdẹ níṣẹ́
Àgbẹ̀ níṣẹ́ wọn.
Èwo ń kàtìkàtì, ọ̀kan lágbè, ọ̀kan lọ́dẹ, èwo ń kókó ṣẹ́ tá a fẹ́ mọ̀ ìmọ̀.
Bàbá, àgbẹ̀ hánhán ni wọ́n, gbogbo aráàlú wa ló sì mọ̀ pàgbẹ̀ ni wọ́n pẹ̀lú.
Ká tiẹ̀ wá gbà bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé dàlú ń ṣèlú o. Eégún ní gbowó òde Òṣogbo, atọ́kùn ní gba tòde Ọ̀yọ́. Lọ́dọ̀ tí a nílùú wa ní àyín, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jalè. Béèyàn bá jalè yóò kángun ayé ni, nítorí pé ajagun ńlá ni kábíyèsí tí a ní àyín. Ẹ̀yin náà wọlé ẹwẹ́nu ọkọ̀.
Ẹ tó wá gbọ́ o, tó lè nìkan kọ́ èèyàn tó kéré. Ìlú ẹ̀ ìbínú ni o, ẹnìkan ò gbọ́dọ̀ bínú nù wa yìí o. Yálà ọjà rẹ ni o tàbọ̀ ọjẹ̀bi, tó o bá ti lè bínú nù ìlú wa yìí tó inú túbú lọ ti parí ìgbésí ayé rẹ. Àhámọ́ ọba wa yìí sì lọ́ọ́ sùn dẹ̀yìn. Ǹjẹ́ ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ tiwa tá a wà yìí, àrè ò gbọ́dọ̀ pẹ́ta.
Àrè ò pẹ́ta.
Bá àrè bá ilé pẹ́ta, àgbẹ̀ta náà lọ ẹ̀. Ó sì jẹ́nu.
Ìdínú o tó fi jẹ́ pé ńgbà tẹ́ ẹ kọ́kọ́ wọ̀lú, gbogbo aṣọ tí wọ́n bá lọ́rùn yín ni o, ẹ̀wù ní ṣòkòtò ní gbogbo tí wọ́n bá lára yín wọ́n gbà á. Àbẹ́yìn lẹni tí ọrùn yín tẹ́ wọ̀ yìí. Ẹ̀hẹ́ ń ló túmọ̀ sí pé yálà àjọ ń gbé o àbí bákan o, ìyìn yóò wù ẹ lè ní tádàníwáyé bá ṣe fún yín nílẹ̀ yìí, àtẹ̀tẹ̀ kó àtẹ̀tẹ̀ nílẹ̀ yìí, ìjọ ẹ bá ikú ìhòòhò tẹ́ ẹ wá náà lẹ́ lọ, gbogbo ń tẹ́ ẹ bá ní òdì tìlú yìí, ẹṣin ni o, ilé ni o, aṣọ ni o, ẹrù míì ni o, gbogbo mèremère yòówù tí kú bá ká mọ́ yín lọ àgbà. Ṣùgbọ́n tó bá wá tásìkò kan bá gbàdé ni o, bọ́rẹ̀ yín ni o, bóṣù yín ni o, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ mọ́ ọ lọ, gbogbo ń tá a gbà lọ yín, èyí ò díwọ́ pé kò wá sọ pé kárìn ìhòòhò, gbogbo aṣọ tá a gbà lọ yín jò ní nbẹ̀ ń pamọ́, a kò fún yín bẹ́ẹ̀ tí wálẹ̀ ẹ lọ o.
Ọ̀nà dórí àpáta ó pòrúurú. Ǹjẹ́ ẹ faramọ́?
Bàbá, gbogbo àná la gbà pé ayé lọ́jà.
Òfin wá
Wọ́n bá rí bẹ́ẹ̀ lọ rí tulẹ̀ fún wọn, ẹ fún wọn níbi tí wọ́n mọ̀ gbé.
Kí wọ́n mọ bá wa gbé.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí.
Kára ó lé o. Ẹ káre o.
Àwo kéré àwọ̀ àgbẹ̀ni, àwo dàgbà àwọ̀ àgbẹ̀ni, àwo lọ́mọdé àwo
Ibi ìpanu kọ̀rọ̀ mi wọ̀. Ìwọ nìkan wá ní.
Látàná ó ti jiná ti jò.
lágbà. Ajá fún jẹgbẹ́
Wọ́n á máa dá tọ́mì ilẹ̀ báyìí.
màdìwúre, wọ́n ní ó kà ẹ̀bọ ni kó yá wá ṣe.
Abẹ́ gbé ní ìjẹun látàná ni. Ebi ta mi pọ̀ jù.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ rọra kí ni mo rí ọmọ yìí rè?
Ayé ti tọ́ dídá
Kí ló ń ṣe?
Tèmiládé. Mọ̀ ń bọ̀ bá a mójútó ná.
Òun ṣe kí ni?
Kí ni?
Ta ló lè gbé lẹ́dùnmáà jà ó kó wá sọ?
Aládé. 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 Nígbèlè o. Ikú obìnrin lọmọ ọkùnrin ó kú o. Kẹ́mi ó kọ́ná kí sójì náà ti tèmi o.
Ọ̀rà dẹ́dẹ́ ọlù dẹ́dẹ́ ọ̀ẹ́ ọ̀rà dẹ́dẹ́ ojú ọ̀run ọ̀run.
Tèmiládé, ìwọ ni mò ń pè látàárọ̀ tí mo ti sáré sáré tẹ́mi mi ti gbọ̀n.
Ẹ má bínú ògbọ́n mi.
Èmi náà tiẹ̀ bínú, bó wàá lọ̀rọ̀ wa.
Ọ̀rọ̀ nu.
Tèmiládé, ojú ìrìnà aṣọ ọmọ pa ọ̀rẹ́ wa, ó wù mí àti wípé bó bá lè fẹ́ mi, ó gbádùn mi.
Ó ti wá bọ̀. Ajé owó yìí èsì ló ti bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ ò bá ṣe é gbọ́, àmọ́ báyìí mo ti lọ́kọ.
O ti lọ́kọ, ń dà ta ló fẹ́ o.
Àdìsá ni ọmọọba àná.
Kí ni mo gbọ́? Àdìsá, ọmọ ọba àná, ní Àdìsá tó jẹ́ pé àwa ìlàbò bàbá rẹ̀ láti rí, bàbá rẹ̀ pokùnso ní kó tó lọ. Ó mà ṣe o, ìfẹ́ ọmọ dọ́gba o, ká nínú sí síbi gbà ni ọba mọ̀rúfẹ́ tí èmi ní sí ọ. Èmi nífẹ̀ẹ́ rẹ ni, kì í ṣẹnu lásán, mo nífẹ̀ẹ́ rẹ gidi. Ní Àdìsá tó jẹ́ pé atókù mọ́kù, amọ̀lọ́run mọ́ lọ, Àdìsá rádaràda játijàti tí ò dá síbi kankan. Ní Àdìsá tó jẹ́ pé ìdá méjì gbogbo àwọn obìnrin ìlú ìpátá ló ti fún lóyún tán, ìwọ náà tó wá fẹ́ kó sí páńpẹ́ rẹ̀. Ọlọ́mọdé ọ̀bọ fún ọ, wo kí mi ò mọ̀ parọ́ fún ọ, tó o bá lè fẹ́ èmi, ìrọ̀rùn dé. Àti pé dákun, kí ló rí lára Àdìsá gan?
Ìkíni àti ìmọ̀.
Ìkín àti ìmọ̀ ní Àdìsá tó sọ̀gùn ẹ̀yìn bí olú tí ò rí sehun ìwọ fẹ́ kú fún.
Awáyé má rẹ̀ nìjọ, ọjọ́ wèrè lẹ́sẹ̀.
Tèmiládé, Tèmiládé, mọ́mọ́ sọ̀fànù. Àìmí máa nífẹ̀ẹ́ rẹ ni, kì í máa ṣeré, kì í máa ṣẹnu. Tèmiládé. Kí ni orí tẹ̀ ń sìn? Ẹ fẹ́ sọ orí burúkú ni àbẹ fẹ́ ṣòfò? Ẹ̀yin méjèèjì ni. Torí iṣu. Kò ní yọ sẹ́sọ tó torí. Àlàlí kú ọ lórí burúkú ẹ méjèèjì. Èwo mo délé yín nínú ẹ méjèèjì tó gbóúnjẹ jáde? Àbí ṣé mo jẹun lé ẹ rí?
Kò jẹun lé mi.
Kò ní yẹ yín.
Fẹ́ tó ṣe lọ.
Kò ní yẹ yín. Kì ní ṣé kí ni? Ayé yín ti bàjẹ́. Ẹ jẹ́ sùn mí tán.
Kò sí tọ́ ṣe. Kò sí tọ́ ṣe.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ìlú tó lọ́ba tó níjòyè.
Ìsúdùn ó dùn.
Ẹ jẹ́ bá ṣùgbọ́n pa bàtà pa jẹ́wọ́jẹ́wọ́ etí ẹ̀. Ẹ̀yin ẹ fi ń wọ̀ wọ́n rẹ̀ wọ́n wọ́n bọ̀ bọ̀ bọ̀. Yé
ayé yóò da.
Ẹkúnlẹ̀ ẹ sì rí mi ẹ ti tún wọ́n bọ̀ bọ̀ bọ̀.
Yé kí ló dé? Kí la gbé?
Ẹ má bínú.
Bàbá ń bẹ́ ń dùn. Kí ló pariwo rí?
Iṣu ni bàbá. Iṣu ni. Iṣu ni.
Iṣu.
Iṣu ni.
Ó ń dà. Èyí ló fàjà. Iṣu ni iṣu ni. Ní lóòótọ́ iṣu ni. Ó sì kọ́ dàbí èṣù.
Ó fara jù sí wú ni.
Ọ̀rọ̀ yóò fàjà. Iṣu ẹ̀gbẹ́ ni. Ẹlẹ́wọ̀n ló wá ń bínú láàrin yín.
Bàbá wo ni? Bàbá àjọṣe sùn ni. Sàdédé lóbìnrin lọ ló bá dé padà ló wá ń bá wa jà.
Irú iṣu tajọ sí.
Àbí kò fẹ́ yẹ yín ni ẹ fẹ́ sórí burúkú ni. Èmi àjọṣeṣu. Àjọṣeṣu tí mo ṣẹ̀tẹ̀ wá jẹ́sùn mẹ́fún jẹ́ lórí burúkú kò ní jẹ́ yín.
Àjọṣeṣu.
Àjọṣeṣu.
Ìwọ ló ń bínú.
Àbí kò ló ń bínú.
Ẹ wo mi. Òun ní ń bínú. Ìwọ lọ wọṣọ. Ẹni tí ń bínú ní bínú bọ́ṣọ.
Orú mú ni.
Èmi náà mọ̀.
Orun ni.
Èmi ò sí abọ́ tèmi. Kí ló dé tèmi ọ̀bọ tèmi? Ìwọ ni ọ̀wọ́ṣọ.
Ó jẹ́ ti fara wọn, òun ló ń bínú. Kò sàfẹ́rẹ́ òun ẹ̀, òun ló ń bínú.
Ìwọ ni. Inú ẹ máa ń ṣe pé. Ọba yín wọ̀ wá.
Ẹ wúrẹ́ dà. Orú mú mi ní òǹre.
O lọ fi ẹ̀yìn tó bá gbàgbé ẹ̀ nu. Ga òkè, ga òkè, ga òkè.
Orun ni.
Bàbá.
Alele.
Ó yẹ kọjá báyìí ni ọmọ náà tó gbàdọ̀.
Mo gbé yé mo dára.
Ó kó bàtà rẹ̀. Ó kó bàtà rẹ̀. Ó kó bàtà rẹ̀. Tóbi sùúrù.
Ẹlẹ́wọ̀n wọ bàtà. Ọ̀yà kọjá.
Sùúrù.
Àwọn ọmọ àgbẹ̀.
Wọ́n ní a ò gbọ́dọ̀ bínú, a ò gbọ́dọ̀ bínú, bínú síra ẹni, òfin wa ni, ìṣe wa ni, kò sẹ́ni tó lè yí padà o, kó má bàa dogun wá dọ̀dẹ̀.
Agídí ẹni tó bá ti rí wípé páńpẹ́ mú un lọ́wọ́.
Sọ́bẹ̀ sọ́bẹ̀ ó dáa báwọn, ó dáa báwọn. Ẹgbẹ́ àwẹ̀ ọ̀daràn ni ẹ mọ̀ jẹsẹ̀ rẹ̀ ó kanlẹ̀.
Ṣáàkì o, Kẹ́mi ọlá ogun.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Aládé, kí ni ìjókòó èmi rẹ rí tó fi ń fẹjọ́ mi sùn gbogbo èèyàn káàkiri ìlú pé èmi ò níṣẹ́, mi ò lábọ̀, obìnrin ìlú lèmi fún lóyún kiri?
Èmi ta ni mo sọ báwọn? Èmi ò wí nǹkan kan tó jẹ mọ́ báwọn o, pínrín kò sí ń tọ́jọ́.
Tata lu ààrẹ mú ni.
Sáàkì bàbá ọmọ bàbá ti ń bínú.
Tí n bá wá bínú ńkọ́?
Káì àbínú.
Sọ́bẹ̀ sọ́bẹ̀. Kí ni ìpàdé mi àtàwé tó rí gàgàgà kí abẹ́rù olè rí?
Ẹ wo bẹ̀, ẹ sì ń tún kọrùn bọ́. Ẹ ń bínú.
Tí n bá wá bínú nínú ìlú yìí, kí ta ni ó mú mi sí?
Ìbínú ẹ ti gbàgbé ni.
Pé èmi àtàwé yìí.
Ẹ pẹ̀lẹ́ wọn mọ́ wáyé.
Sọ́bẹ̀ sọ́bẹ̀ mi mọ̀ ni sọ́bẹ̀.
Àwo kéré àgbẹ̀ni, àwo dàgbà àwo àgbẹ̀ni, àwo lọ́mọdé àwo lágbà. Adáhùn jẹgbẹ́ tí ń ṣàwọn lóde màtẹ́wé.
Bóyè ńlé, bóyè ńlé, bóyè ńlé sóòrí gbòdògì ló tún fi wé ẹran pọ́nkọ lónìí.
Baálé mi, èmi ò lè fowó gbòdògì pẹ́kọ̀ọ́ o, torí ọmọ ilé eléwé ran lèmi lẹ́rẹ̀ẹ́ náà, mi lè fowó gbòdògì pẹ́kọ̀ọ́.
Bámbosi bámbosi ajá ìdí jẹ tiẹ̀ bosi o bosi. Epo dùn.
Àtọ̀rọ̀ mi.
Ẹ mọ̀ ẹ́ o. Àmọ̀ bá yín rè o.
Ẹ kú sẹ́ẹ̀lù.
Àwa nù o.
Ẹ kú ọ̀rọ̀ lù.
Ó jàre, ẹ pẹ̀lẹ́.
Ee bà.
Ọ̀gá o.
Inú yín mọ́.
Àdúpẹ́ àdúpẹ́, akú àsìkò yìí. Ẹ wo ooru yìí ọ̀dá o.
Ooru nu.
Ẹ wo.
Ó pọ̀ lọ́dún yìí.
Ooru yìí tó àmọ̀ dúpẹ́ náà ni. Àmọ̀ dúpẹ́ náà ni. Irú yìí ló dá lù ú. Kò sí jà, kò sí kan, kò tiẹ̀ gbọ́dọ̀ sí jà. Ọ̀rọ̀ yín di ẹni abálòde ijó tí ń jó.
Ẹ bó o ní lérí, ó ti kú lọ́rọ̀ rẹ̀.
Ẹ jèrè bá mi.
Ẹ bá wa rè.
Ẹ ṣeun. Èwo ni èwo lè yí?
Àbárí ni.
Àbárí. Ọ̀rẹ́ wa àbárí.
Bàbá o.
Ká fi yangan sẹ́yangan lọ́dá yangan láàánú. Wọ́n ti jẹ́ kínní yìí gbẹ̀yìn, yóò ti tó bí 30 ọdún sẹ́yìn.
Tẹ wí.
Ọjọ́ ti pẹ́.
Ọjọ́ ti pẹ́.
Ó ti pẹ́. Àbárí. Àbárí rèé o. Èmi sì wá jẹun ta ńlé ńlé.
Ńgbà tẹ́ bá jẹun lè mọ́ wulẹ̀ jẹun.
Ńgbà ó ti jábàrí. A ní mo ti jẹ́gbẹ̀yìn, yóò ti ó lé lọ́gbọ̀n ọdún. Ó lé lọ́gbọ̀n ọdún.
Bàbá rè fún wa, bàbá rè fún bàbá.
Ńdà ńdà ńdà, wọ́n gbà lọ́wọ́. Ọ̀kàrí ńgbà bóyì bámbò ẹjọ́ bámbò jẹ́ bámbò. Àwọn ọ̀fẹ́ kóbìnrin ó kọ́ bámbò.
Ẹ bá fún bàbá. Bọ́ àbàrí fún bàbá.
Wọ́n mi èmi ẹ̀ máa ṣọ̀kanjú àti gbòmí olómi.
Àmọ̀jẹ́ yìí.
Bá ń ṣiṣi. Gbogbo lẹ́bẹ̀ rẹ̀ làwa máa jẹ́ ńgbà náà lọ. Bá ń gbé lọ́wọ́ báwọn.
Lẹ́bí àbárí dà.
Àbárí ni. Tá a ti jẹnu. Ọ̀yà mọ nífẹ̀ẹ́ ara wa, ìfẹ́ ni o. Ìfẹ́ mi fi bá yín jẹ́, èmi jẹun ta o. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ fún mi lómi. Ọjà rẹ. Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ, ẹ palẹ̀ yòókù mọ́, ẹ gbé èso láàfin. Ká máa gbé ràfin.
Ẹ̀sùn ẹ bá kí kábíyèsí o.
Ó jàre. Yìí ń lẹ̀ fún wọn. Iṣẹ́ ìlú là ń gbé. Àrùn jẹjẹ láàfin.
Ẹ jèrè ẹ.
Àṣẹ o.
Ẹ jèrè ẹ.
Àṣẹ o, torí tí yín náà ni.
Torí tí bí o bá sí irú yín nǹkan ó ti bàjẹ́. Ìbínú wa máa ṣe nǹkan gidi ni.
Ẹ má já o.
Yes, gbá ó jẹ.
Ẹ ṣé, mo dúpẹ́, àmọ́ rí yín bá o. Ẹ̀gbọ́n àyín ọgbà o. Ẹ káre o. Ìyá mi, ẹ káre, ẹ kú ìtọ́jú wọn o.
Ẹ ǹlẹ́ o. Ẹ káre o. Ẹ ṣeun o. Ẹ pẹ́ fún wa o. Ẹ ṣeun o. Ẹni ìyá rẹ̀ ìwọ oníyà ni ó jẹ́ tó pọ̀ jù. Ẹni ò gbé bá jí nígbẹ́ lọ́wọ́. A ní gbá bàríta ọ̀pàtẹ gbogbo ẹ̀ ṣé bá ti gbé lọ sọ́sà kù kanu lé.
Baálé mi, bọ́kùnrin dákú bí èṣù bá sì dáhùn tó dáhùn lọ́jọ́ mìíràn, májèlé ní pòmò jẹ fún ògiri alátẹnujẹ òṣì.
Ṣé ń tán ṣe bí ọ́nù ni?
Bó nínú òṣè ní bíyàn, ó palẹ̀ ẹ̀kọ́ mọ́, ó palẹ̀ àgbàrí mọ́, àwa wí tán, ó láwọ̀ rẹ̀ mọ́ jẹ́ láàfin. Dákun, ṣé a sọ pé àwòjẹ mọ́ ni.
Yíyà.
Bàbá mi o. Ẹ ẹ oromọdé rẹ o máa wò ní bàbá.
Ẹ mọ̀ mọ̀ gá o. Ó rò pa àti lọ ni.
Ẹ mú tiẹ̀ mo máa pẹran gbẹ.
Àmọ̀rú wọn mú.
Bàbá máa pẹran gbẹ.
Àwọn ò ti sọ mí dá látẹnujẹ. Ẹ fẹ́ràn ẹ̀gbẹ́ dè mọ́lẹ̀. Ẹ mú. Kò gbọ́dọ̀ lọ. Tó bá lọ, ẹ gbé. Bẹ́ẹ̀ bá rí mú, ọkọ ẹ̀ dáràn.
Bàbá. Kí wọ́n rí mú. Ẹ kí wọ́n rí mú ló dáa.
Máa ṣàṣẹ.
Àṣẹ bàbá àṣẹ.
Ẹ rí mú o.
Ọkùnrin ọmọ pààyàn. Mọ́mà kọ́ bá mi. Sánú mi dákọ́ ní tó kébí àtọmọkùnrin kọ́. Dákun mọ́mọ́ torí ìjọ ọkùnrin mọ́mọ́ kọ́ bá mi. Dákun wọ́n tẹ̀ wọ́n ta. Mọ́mà kọ́ bá mi dákun. Ayé mi o. Ayé mi o. Mo lórí ibú. Dákun. Yé.
Ayé ti bàjẹ́ o. Ayé o.
Ọmọkùnrin tí wọ́n ló pààyàn ọ̀hún dà?
Ó ní kábíyèsí.
Ìwọ ló pààyàn. Inú bí ọ débi títí pé ó pààyàn. Tí ẹ̀gbọ́n náà wo ni ni ò tó wo ni ni, àbí wòyàn ni ò tó wòyàn? Ó sì mọ òfin tí ń bẹ nínú ìlú yìí. Àbí ẹ̀yin olóyè bó o ni? Ọ̀tún lógun ọ̀fẹ́, ìyálóde, ṣé tí ọmọkùnrin yìí di ni? Ọmọláyà o, tá ń gúnyán fún ọ tó nítọbẹ̀ òṣòro.
Ó láyàláyà, ó pààyàn. Ó dáa, gbójú rẹ sókè. Mo ní o gbójú rẹ sókè.
Ètí ń dùn ọ ni. Kábíyèsí ní o gbójú òkè. Gbójú òkè. Gbójú òkè. Kókó yìí ó kọ́ ọ.
Ṣé o lè sọ̀rọ̀ mọ́ ni? Gbójú rẹ sókè.
Ọgbẹ́ tí ló ẹ̀ ni.
Àbí tí ń dùn.
Wọ́n dẹ̀bi lọ́lẹ̀.
Àbúrò àkúrin.
Gbójú rẹ sókè, arákùnrin. A ní o gbójú rẹ sókè. Jagun òróhùn máyàlé koko, ayarúmọkùnrin gàlè. Olódùmarè.
Kábíyèsí, ẹ mọ̀ ni.
Mo mọ̀ wọ́n.
Àti dájú èyí. Tó.
Ọ̀tún lógun ọ̀fẹ́, ìyálòde, ṣé ẹ ní bínú pé wọ́n gbà yín lákòókò díẹ̀?
Kábíyèsí, ẹ máa wí, máa wí, máa wí kẹ́ ìpò wíwí.
Àti pé ajá ò ní gbó kọ́gàn rí ó yọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ kìíní àná tí mo jagun wọ̀lú yìí pẹ̀lú àwọn ọmọ ogun mi, ọkọ mi tí mo pè ní jagunjagun, tí mo fi ìbínú kúrò lọ́dọ̀ wọn nítorí pé wọ́n yí àdéhùn tí ń bẹ láàrin èmi wọn. Àwọn nìyí.
Olóyè, bọ́ọ̀lù àti dájú èyí. Àbá sọ̀kò lọ́jà, àbára lé.
Ẹ fọkàn yín balẹ̀, ogun ò ní jà yín nílùú yìí mọ́. Ẹ wí fún kábíyèsí pé gbogbo àwọn ajagunbalẹ̀ tí wọ́n láwọn ò gbalẹ̀ yín, gbogbo ogun àti ọ̀tẹ̀ tí wọ́n bá ń fẹ́ gbé wọ̀lú yìí, inú àhámọ́ èmi ni wọ́n mọ̀ kó sí.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ìyá, ẹ mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ jù, àwa gẹ́ ti rójú ìjà ńlá sa. Níbo bàbá táwọn ibi tó bẹ́ẹ̀, ọmọ ìyá ta ni tí ó dé àyìn nígbà kan? Ìbọn ní làwùlàwù lọ́tún, ẹni tí ó rẹkùn ni àtẹni tí ó tẹkùn. Àbí ìyálóde.
Òkèrè láti wò ó.
Ìyá wa, ẹ ṣeun.
Ìyá wa, tẹ́ ẹ bá lè bá a ṣe tí ò sógun, tí ò sọ́tẹ̀ ń lu wa yìí mọ́, ẹ̀yin gún ó gbádùn wa.
Bẹ́ẹ̀ ni, àmọ̀rè àmọ̀rè.
Àbí?
Àbẹ̀mí mòrè ẹ̀.
Ẹ̀yin wo rèé? Ọmọ wo ló yìnbọn?
Èmi tí mo tó bá yín mọ́ yìí.
Tiẹ̀ bàjẹ́ lónìí. Ẹ̀yin ṣáńgá bẹ̀gùn jàláyà. Ẹ gbégbá wá, ẹ gbéfe wá, ẹ wá mú jẹ.
Èmi ni. Ọmọ ìṣe o. Tá a bá rẹ́rìn á parí ni. Ta ni ọ́?
Jagunjagun ni mí. Èmi ni wọ́n ránṣẹ́ pè láti wá dáàbò bo ìlú yìí lọ́wọ́ ẹ̀yin ajagunbalẹ̀ àgbà lọ́wọ́ Mary.
Kí ló kọ rẹ̀?
Ọmọrádéhùn.
Ní o. Here! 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 Here!
Ní ìhun lẹ̀ ń wò yìí, ọmọ Múradéhùn.
Àtijọ́ rúbọ ká lè pàdé ọjọ́ pẹ́. Pẹ̀kí kèèmọ̀ ìmọ̀kọ pẹ̀kí.
Mo ṣe o, ọmọ Múradéhùn.
Àbẹ́ ríran wò. Èmi ni. Èmi ọmọ akọ́rọ̀gùnjọ́ àdìílẹ̀ dógún bá kọ́lé ọmọ balógun ẹ̀sìn méje ẹgbẹ̀je ọ̀pọ̀ lẹ̀kẹ̀ mẹ́fà ẹgbẹ̀fà ẹ̀sìn sábà. Èmi fẹ́rẹ́ nílé fẹ́rẹ́ Ojú ogun ìdànà sí eré àgbọ́dọ̀ yánájọ́ tí erí bá yáná lè rí yòókù aláwọ̀ ìdànà sí ọmọ ẹlẹ́dẹ̀ẹ́ ṣọ̀ṣọ́ mẹ́sìlógúnjọ́ máa dì í lẹ̀ dógún. Èmi Arìbísálà ló pàdé yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi ọmọ mi lè rí ẹ̀wọ́wọ́ ọmọ ẹlẹ́rìí púpọ̀ ẹ̀sìn méje ẹgbẹ̀jì ọ̀pọ̀ lẹ̀kẹ̀ mẹ́fẹ̀ẹ́ ẹgbẹ̀fẹ̀ ẹ̀sìn sàṣàlùbọ́ parẹ́ ńlẹ́ parẹ́ lójú ogun. Ìdànà sí eré ọ̀gbọ́dọ̀ yáná jẹ́ ẹ̀ṣẹ̀ rí ẹ bá yáná lè rí yòókù aláwọ̀. Ìdànà sí ọmọ ẹlẹ́dẹ̀ẹ́ ṣọ̀ṣọ́ mẹ́ẹ̀sìrúgbùjọ́. Èmi ló pàdé yìí.
Lóògùn ọ̀fẹ́. Èmi náà ò tó dènà dè yín nítorí pé mo mọ̀ pé igba eṣinṣin kì í dènà dọ̀wọ̀, igba ẹranko kì í dènà dẹkùn.
Láyé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ìyá mi rẹ̀ ń kọ́.
Wọ́n ń bẹ.
Ó jèrè. Abẹ́ ríran o. Látọdún mọ́dún ẹ wá wo bí tá a ti pàdé ara wa. Níwọ̀n ìjà ò tọ́ sẹ́mi rẹ̀ lónìí tá a pàdé ara wa yìí. Nígbà bá délé bèèlà ìyá mi rẹ̀, wọ́n sọ fún ọ̀rọ̀ ẹ̀dá tí mò ń ṣe. Àìtẹ́yìn kàlà fọwọ́ bò. Àkèré díjú kọ̀ǹkọ̀ díjú àìtí ìtọ́dọ̀ tọ̀ sí ni. Ṣé orí pé ó ti pa ń lọ́mọ?
Ọ̀yájú ológun lélẹ́yìí tó bá kọ́ṣẹ́ ogun pé ni yóò mọ̀ pé wọn èé fìbọn pàdé ọmọ Ọ̀rúnmìlà, wọ́n fi mọ́ kí káàbọ̀ ni.
Ṣé o wá rí gbẹ́mọ̀rẹ́lẹ̀? Mo ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣé wàá ní ìta pàdé yìí? Ikú ọmọ kébi eku ni o. Ẹyẹ sì mọ kébi ẹyẹ. Ṣùgbọ́n ó tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ̀. Tí n bá dáríjì gbogbo ìlú yìí, wọn ò ní dáríjì ọba wọn lẹ́ni wọn gborí rẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ọmọ ọba yìí jagun bí ẹrú, ẹrú tìyá mi múra dín, ẹ dákun, ẹ jèbù rẹ.
Ní o èyí ẹ̀ṣọ́ kò sí ohun tóbìnrin ò lè fi ní ṣe tí bá wù ni. Bó bá rán ọ lọ́rẹ̀ yóò sì dàbí kó lódò lọ́ọ́ bómi. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹgbẹ́ ọmọ tí ń bẹ ńlẹ̀ ń ẹ bàṣírí rẹ̀ kó bá mi.
Látìgbà náà bẹ́ẹ̀mi àti Arìbísálà ṣe daṣẹ́ ogun pọ̀ nù, èmi rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. Nígbà tó di àkókò kan, mo rí wípé Arìbísálà fúyẹ́, ó sì kéré sẹ́ni tó lè ṣọkọ èmi ní irun ni mo bá mú un. Ó dọ̀dọ̀ Rádéhùn ìyá mi, torí pé bá a bá rí ibi níta, ó lẹ́ni tá a ké sí. Ìyá mi, ṣé bẹ́yìn náà lẹ́lẹ́ jagun mọ́?
Bẹ́ẹ̀ ni, n ò jagun mọ́. Gbogbo ń téèyàn fi ṣe ogun jíjà ṣe láyé pátá ni mo ti fi ṣe. Bá a bá sì dàgbà débi bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ̀ fún.
Ń dáa, nígbà tẹ́ ẹ ti fọwọ́ sí pé kí n fẹ́ jagun Arìbísálà, mo fẹ́ kẹ́ ẹ gbàṣọ ogun yín fún mi.
Níhun níhun.
Ìyá mi.
Kí n gbé aṣọ ogun èmi Rádéhùn, kí n gbé fún ọkọ rẹ Arìbísálà.
Ìyá mi, ẹ bá ń gbé e fún un.
Ẹ̀kọ́ ọ̀gbàbú laṣọ ogun èmi, ó wúwo ọjà dé àrètọ́ ní ń de lọ.
Èmi náà mọ̀, àmọ́ fẹ́ kí ọkọ mi ó di jagunjagun ńlá bíi tọ̀rànmíyàn akàntún kànsìn akínílé akínlógun, àbí bíi ti Kúrúnmí Àjàdí Ìkó irin wẹ́rẹ́wẹ́rẹ́ tí jorí ọkọ Musa dirin ẹ̀kan ọkọ ìyá àbá, àbí bíi tògèdèǹgbé gbógun gbòòrò ilẹ̀ Ìjẹ̀ṣà akọ irin láaborí popo ẹkùn abikàkà láyà.
Níhun, lóòótọ́ gbogbo àwọn tó wí ìpátá ni wọ́n jagun tí wọ́n ṣẹ́gun, àmẹ́tùtù tọrọ mọ́dí aṣọ ogun tèmi ó léwu.
Ìyá mi, kí lè tutù ọkọ mi ò ṣe é?
Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé, kì í ṣe ntọ́kọ rẹ lè ṣe.
Kí lóhun ètùtù àní kí lóhun ẹbọ?
Níhun.
Ìyá mi.
Ajá dúdú mọ́ra igbó ọgbọ́gbọ́gbọ́ nígbó alájàkoro, ọ̀kàsà kàsà níyọrí ọlọ́dẹ nígbó alájàlẹ̀. Àwọn méjèèjì ló dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n ń perí baba níbi. Ọ̀rúnmìlà nírọ́ ni wọ́n pa. Ó ní ẹnikẹ́ni tó bá perí òun níbi, ó ní ọ̀sán gangan nìdágìrì dánlé ikú, kùtùkùtù là á gbọ́ pé ewu jù, ọ̀sán gangan là á gbọ́ pé orí. Ọ̀rọ̀ bí àkàsù ìtàn lọ́rọ̀ ẹ̀kọ́. Wọ́n fojú kan ìwọ Arìbísálà lónìí, wọ́n rí pọ́ ọdún ọmọ kú tí kò lè pa. Ó ti dọ́mọ àrùn tárùn ò lè gbédè. Kàkà kí wọ́n pọ́ wọ́n mọ̀ gbà ọ́ là ní. Torí pé ifá ṣe ní sayọ̀ ọ̀sánrú. Ọ̀ràn sán bọ̀rọ̀ nítọ́ máa wòdì. Kò débi ìjà ó sunkún yẹ̀kẹ́ lọmọ Mákindé. Àwọn ló kọ́ ọ nífá tó dá. Wọ́n kọ́ ọlọ́pẹ̀lẹ̀ tó dà, wọ́n kọ́ ọlọ́dìdín ẹbọ tó dín. Tó bá wá pètèpèrò lórí tiwa Arìbísálà tí wọ́n ní ọwọ́ pálábá rẹ̀ ségi. Máa sọ fún ọ wípé ọwọ́ pálábá tiẹ̀ ò ní ségi. Torí pé igún ló ní kọ́rọ̀ tiẹ̀ ogún. Akẹ̀ló ní kọ́rọ̀ náà kẹ̀dànù. A kì í fi ọ̀rọ̀ ogun bí ata. Bẹ́ẹ̀yàn náà wọ́n fọ̀rọ̀ ogun bí ata tó ta. Àì fi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Bẹ́ẹ̀yàn náà wọ́n fọ̀rọ̀ ọgbọ̀n bí obì, obì ó bì dànù. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dojú ogun kọ, máa sọ fún ọ pé wọ́n ìjókòó jẹ́ òní jẹ́ wọ́n ráyè gbọ́ tiẹ̀. Torí yẹ̀pẹ̀tà lákànbá kọjọ kì í rójú fi mọ́lé. Àìrójú ẹ̀rọ àyè ìjọba alákẹ́dùn ó fárí. Ajá kan ìrójú dirun ọmọ ẹ̀. Ojoojúmọ́ ní ìsìnkú dirú rọjà. Ìsìnkú kan ìrójú bá wọn nájà. Àgbéjúlẹ̀ báyìí ní sèbè gbọ́ká. Bá bá mọ́ pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan wọn ó gbé jùlẹ̀ ni. Ó ti dọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lónìí, wọ́n gbé ọ jùlẹ̀ ni. Torí pé kànáńjẹ́gbọ́n ni ó ti dáwọ́ inú igbó. Ìjòkùn wọ̀rọ̀wọ̀ ni ó ti dáwọ́ ẹ̀bọ́ ọ̀nà. Màá wá máa wọ ọ̀dàwọ̀ òjò lá. Adífáfẹ́rìgì àlọ́ tó lòun ọ̀jàgbọ́ obì kankan. Ojú kan ò ní pọ́n ní kó kọjá kókókó. Ọrùn kan ò ní wọ̀nyàn kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ilé tiẹ̀ lọ ń lọ, ọ̀nà rẹ ló sì ń tọ̀. Babaláwo lọ́ba wá lò ní padà délé. Ọ̀gbọ́rọ̀gbọ́ ní kò gbọ́ kú olúwa rẹ, ọ̀gbọ́rọ̀gbọ́. Arìbísálà o.
Ìyá.
Oníṣègùn lọ́ba lò ní padà délé. Ọ̀gbọ́rọ̀gbọ́ ní kò gbọ́ kú olúwa rẹ, ọ̀gbọ́rọ̀gbọ́.
Gbọ́rọ̀gbọ́.
Arìbísálà lẹ́bọ̀ lóògùn lọ́ba lò ní padà délé.
Ìyá mi.
Ọ̀gbọ́rọ̀gbọ́ ní kò gbọ́ kú olúwa rẹ, ọ̀gbọ́rọ̀gbọ́. Arìbísálà o.
Bí mo ṣe dàgùn ayérayé nù o, torí ìfẹ́ tí mo ní sọ́kọ mi. Kò lọ́rùn kò lóṣù. Lọ́kọ mi bá pè mí lóru ọjọ́ kan, ló bá lọ́rọ̀ wa. Ǹjẹ́ ẹ bi mí pé ọ̀rọ̀ wo lọ́kọ mi bá mi sọ?
Láhàn mi ni bàtà kí ní mẹ̀sì Odùduwà.
Ọmọ kú lọ́dọ̀ ọmọ kú ewu. Ẹ̀dùn jọ bí ọmọ kú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Alátọ̀dá ọmọ kú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Ẹ̀dùn jọ bí ọmọ kú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Ọmọ kú lọ́dọ̀ ọmọ kú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Ó ṣeun o, mo mọ̀ kí yín o, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹdúnjọ bí mo kí yín tológun tológun. Mo kí gbogbo akó àjàṣẹ́tẹ̀. Alọ́rẹ́, abọ̀rẹ́, akẹ́rù,
Akẹ́rù.
a sì tún kẹ́rù wálé.
Bẹ́ẹ̀ ni bàbá ọkùnrin làdá.
Ọ̀rọ̀ wa tó pé jọ pé lọ.
Bẹ́ẹ̀ni, olúwa mi ẹ̀rọ.
Ayan,
Bàbá ń sọ̀rọ̀.
ayan, tí n bá tún gbọ́
Ìlú ọ̀fà ya.
Yóò dàbí ìgbà tó kóbì lórí èṣù.
Wàláì, ẹni sì kò bí lórí èṣù bàbá tó jẹ̀sù.
Ẹlẹ́dẹ̀ ń gbogbo wọn.
Bẹ́ẹ̀ni Olúwa mi.
Bí kòwé bá dún ẹyẹkẹyẹ kò gbọdọ̀ ké mọ́.
Ó ṣe wọ òrìṣà.
Ẹyẹ àjẹ́ gbòde. Ṣé mímọ̀ ṣe wá ni?
Rárá. Elédùmarè.
Abẹ́gunlé.
Abòrìṣà ọjà.
Abòṣà ọjà. Àtúwọ́n fi tọ́ lọ́wọ́n ọba ṣe.
Kábíyèsí o.
Èmi lọ́mọ gúnugún orí àkó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àkàlà lọ́rùn ọ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ǹtẹ̀rẹ̀ orí ọ̀pẹ jẹ̀rẹ́. Bí gúnugún bá balẹ̀ àjorí.
Bẹ́ẹ̀ni Olúwa mi.
Bákàlà màgbó bá balẹ̀ àjẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ni Olúwa mi ọba.
Ẹ rántí ijó tẹ̀ǹtẹ̀rẹ̀.
Njọ́ náà lọ.
Níhun ayé mi àtàtà. Ayé mi àtàtà. Ò ní ṣàṣetì.
Abiyamọ tí ń pọ́nmọ́ lẹ́sẹ̀ rèé yọ ọ́.
Ò ní tẹ̀.
Àṣẹ wá.
Ò ní tì.
Àṣẹ wá.
Ìṣe arẹ́rẹ́ ní ṣojú oko.
Àṣẹ.
Níhun iṣẹ́ ọ̀gẹ̀dẹ̀ ní ṣojú odò iṣẹ́ máa ṣojú rẹ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ẹ wò yìí kì í gbọ́dọ̀ kó yà gan. Ọmọ bẹ̀rẹ̀ ń lè kan ni. Ó ń bẹ lẹ́yìn mi. Béèyàn bá sì lẹ́ni lẹ́yìn ọgbà, ọgbà náà ní wó láéláé. Mo jagun mo ṣẹ́gun. Mo wá kẹ́rù mo tún kẹ́rù bọ̀ wálé o.
Òdodo.
Ẹrú mi dà.
Omi ní ọkùnrin.
Pẹ̀lẹ́ o.
Ó pọ́n fò bí ọ̀lẹ̀ àwẹ̀.
Ẹni tó ń wo ìyá ìyá mi nù.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa o.
Bí n bá pè é níyàwó mi. Déédéé ni.
Bẹ́ẹ̀ni Olúwa mi. Olúwa mi o.
Ìyà tọrùn mi la jẹkù lóde èwo náà ń pè níyàwó.
Bẹ́ẹ̀ni Olúwa mi.
Aya mi ni ìyàwó mi ni ìyá mi ló wò.
Ọkùnrin bí o.
Bí igi bá ń bẹ lẹ́yìn ọgbà.
Bàbá kò ní wọ́. Kò ní wọ́ lẹ́yìn.
Wọ́n bá.
Kò ní wọ́. Kò ní wọ́.
Aya rẹ lọ́dọ̀
Níhun.
Olómi.
Ayé rẹ̀ ò níyọ̀.
Àṣẹ bàbá. Àṣẹ àṣẹ.
Orí rẹ̀ ò ní burú iyọ̀ ní ó
Àṣẹ bàbá.
gbà.
Ìyá wa.
Abógùn mi nù. Ọ̀rọ̀gùn ìlà.
Bàbá mi o, àtàndá okun àlọ́bọ̀ náà nù. Ọ̀gọ̀lọ̀ntọ̀ àyìnrín tọ́ba lọlé ẹ̀kọ́ tọ́bọ̀ wálé. Ẹ̀jẹ̀ kájá ewu kásì kẹ́kọ̀ọ́ òkú ewu. Òkú ewu, ewu iná kì í pa òdì, àwòdì lóko ewu.
Ọmọ kú lọ́dọ̀ ó máa kú ewu.
Ewu iná kì í pa òdì, àwòdì lóko ewu.
Olórí ogun.
Lẹ́hún.
Ẹ ti ń sùn ni.
Kò fẹ́rẹ̀ mi, mo ní kí n rẹjú díẹ̀ ní bóyá yóò wá. Ṣé ò sí?
N tí ì lè sùn o, ọ̀rọ̀ ẹ̀kan mọ́ ni.
Ọ̀rọ̀ wo nù?
Tọmọbìnrin tí ẹ ní wọ́n fún yín lábọ̀ ogun.
Kì í ṣe pé wọ́n fún mi lábò ogun ojú ogun, wọ́n ti fún mi.
Báwo lẹ ti wá ṣe báyìí?
Òun náà ó rí i pé bí mo ti dé, mo ti fà á lé ọ lọ́wọ́, ó rẹ̀ ni tí ó mọ̀ ràn án lọ, àbí?
Wọ́n fún yín lóbìn yẹn sì gbà. Ẹ wá lè ṣe bí Oníkòyí, ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀ tí wọ́n fún lóbìn tó sì fún kan nínú àwọn ọmọ ogun ẹ̀.
Ní òun, èwo ló tó kù tá àti ìfẹ́yàwó fún náà ọmọ tí ń tẹ̀lé mi káàkiri yàtọ̀ sáwọn tí ń tẹ̀lé ẹ tá a tọ̀lé ọ̀dà?
Ó wà.
Àwọn wo nu?
Kọ́gọ́rò tí ì ní bẹ́ẹ̀ lábípa ò sì tí ì ní.
Abẹ́pà àti kọ́gọ̀rò. Kò sí kankan náà méjèèjì tí wọ́n lè fẹ́ ọmọ tá à ń wí yìí. Ọmọ onílé ọlọ́nà olówó ni àwọn tán bí i.
Olè ni ọ́.
Lémi.
Ta ni ọ́? Àtàndá, mo ní ta ni ọ́? Ìwọ òpònú aláìmọ̀kan yìí, kì í sì ṣẹjọ́ rẹ̀. Ẹbí mi ni àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Àmọ́ o, wọ́n mú dá ọ lójú wípé ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ Fèmí rẹ nulẹ̀ yìí lérí wèrè tó mú wálé. Ẹ tiẹ̀ gbọ́. Yé mo wó, yé mo wó. Ṣé o ti rí báwọn? Àti ìgbà tọwọ́ tẹsẹ̀ sínú ilé ń ti ń kà mí lóhùn. Yé mo wó, àbó fẹ́ sorí burúkú ń tiẹ̀.
Ó ìyá wa o.
Ìyàwó ẹlẹ́sìn òsùn.
Ìyá wa ẹ̀mí rí.
Wo, jẹ́mi ó sọ fún ọ. Wo, wojú mi dáadáa. Tílé ọ̀la bá ti mọ́, àtèyí tó kéré nínú ẹrù rẹ, àtèyí tó wúwo, ó tí níbi tó gbé o, alẹ́lẹ́. Wọn ò gbọ́dọ̀ fojú gánú rẹ mọ́ lágbàlá yìí. Njó gbọ́ mi.
Ìyá wa, ẹ dákun, ẹ wá, ẹ sì máa wò mí o, yìí máa gbọ́rọ̀ sí yín lẹ́nu ìní kọjá yìí, ẹ bá wọn sọ̀rọ̀ ni.
Ní òun, ní òun, ní òun, àá. Ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká má forí ẹwà gún gbàgede. Kí ló lè tó báyìí? Pẹ̀lú bí mo ṣe bẹ̀ tó títí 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 látàná dòní, síbẹ̀síbẹ̀ ní orí ìbínú iná ló ṣì wà.
Àtàndá, kí ló tún kù? Ìfẹ́ ti tán. Akó onífá àgbà lóbìn ọ̀pẹ̀lẹ̀ tó yẹ kó tún fi wá ajá tún gbé e girigiri ajá ìwọ ní kànga ó ní ìlọ yá oníbodè àpò òun. Ohun tó lè mú ọ fẹ́yàwó lé mi, èmi ti dèpo ẹ̀gúsí tẹ́nìkan ìjírí mọ́nà.
Kájẹ ló sì nítòsí béèyàn bá pẹ̀lú èrè bẹ́ẹ̀ pé èmi sọ bẹ́ẹ̀ pé ìwọ di èpo ẹ̀gúsí, ṣé kò yẹ kí wọ́n sọ pé rọ ni? Dá mi lóhùn, dúró, ṣé gbogbo wàhálà rẹ, ìlàkàkà rẹ lórí mi, lórí kí n jẹ́ èèyàn, kí n dolókìkí, kí n di akọni, ṣé o ti wá tán náà nù?
Kí ni mo fẹ́ ṣe? Ìpín ògbẹ́bọ àkúnlẹ̀yìn ògbè tutù bí mo ṣe kọ́ tèmi nù. Àtàndá, bí mo ṣe yan tèmi nù, bí n bá tán ayé wa, n ó tún yàn.
Ní wọn. Ṣeun, ṣeun. Ṣé o ti gbàgbé pé nítorí tèmi yìí ló ṣe sọra rẹ̀ di akọ ajá, tó sọra ẹ̀ di ejò tó kọjá lórí àpáta tí ò nípa? Ó ti wá tán náà pátápátá nù.
Wo àtọ eré la ibẹ̀ ṣin kò jọ mí lójú. Iṣẹ́ jagunjagun tí mo yàn láàyò òun ló sún mi débẹ̀.
Torí láì bẹ́ẹ̀ ṣe.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀rọjú ayé o, àbẹ́ orí. Sọ yẹ kí oyin ó ṣe bí eré bí eré kó sí lọ ní kókó gẹ̀rí báfò mọ́ ti fẹ́ lọ kí lọ́rùn ọ̀pẹ. Ẹsẹ̀ fẹ́bìnrin lẹ́ni ò tí dogun, àṣẹfẹ́yàwó lẹ́ni ò tí dọ̀ràn. Ẹ rí i pé sùúrù ló yẹ ká ṣe gbogbo ẹ̀yin èèyàn mi o. Ọ̀rọ̀ tí bẹ̀ nílẹ̀ yìí ọ̀tọ̀ ká ṣe sùúrù ló kúkú dábàá wí. Ìyá wa, ẹ̀ bá dákun ká ẹ ṣe sùúrù o. Torí Ọlọ́run, torí Èdùmàrè, ẹ ṣe sùúrù o. Ìyá mi, Ìjẹ̀bú ọmọ eré ni wà. Bọ́bá wùjẹ́ búyọ́ ẹni ẹ̀ ní winiwini, bó wùjẹ́ búyọ́ ẹni rẹ̀ ní winiwini. Bọ́bá wá wùjẹ́ búyọ́ fọdún ṣe tókù sọdún ẹgẹmọ ẹ̀yọ́ alágẹmọ máa bí ìjó wìnì. Ìyá mi, ẹ̀ bá jẹ́ ṣe sùúrù ló kúkú tọ́. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tápẹ́lẹ̀ ò tán, ariwo ò lè tán ọ̀tọ́ka. Ìyá mi ń lọlẹ̀ ń wò ó. Ìyá mi ń lọlẹ̀ ń wò ó. Ìyá wa ń lọ ìlọkọ̀dàgbà kankan.
Bí mo ṣe fi ilé ọkọ mi lẹ̀ fún Yémowó nù. Èmi àtàwọn ìsọ̀ǹgbè mi, jagunjagun ni mí.
Káre òde gbódewé òde bíi ìjàdẹkùn ajagun mọ́ fìtì bọ́ sí.
Mo sì ṣoore káàkiri ìlú, ṣùgbọ́n inú bí mi. Ó di ọjọ́ kan tí mo dé ìlú Sàṣẹrẹ́, mo bẹ́gi Fátọ̀dá òun pẹ̀lú gbogbo àwọn ọkùnrin tí wọ́n ń dánrù rẹ̀ wò. Ègún àtèpè ni kó mọ jẹ́ tẹ̀yìn ẹranko ọkùnrin tí ẹ da àwọ̀ èèyàn bora. Ẹgbẹ̀rún ọkùnrin ó sì san ẹ̀jẹ̀ fẹ́ni tó bá wá rí ègún tí mò ń gé yín lónìí o. Mo gbà tèmi torí bí mo ṣe kọ́nù. Àmọ́ ìwà àríbi sálà ó tún rí ṣe mọ́ nídìí iṣẹ́ ogun jíjà. Gbogbo ògo àti òkìkí tó yẹ kó jẹ́ tiẹ̀ kó mọ padà sí ọ̀dọ̀ èmi ní ìwọ̀n ọmọ Rádéhùn. Tó àbàlá èṣù ó tán lẹ́nu, ó kù síkùn.
Ta ló kọ́ ọ ní gbogbo ètò ṣe ní òun? Ó bínú ọbẹ̀gì fọkọ tó fẹ́ ọ ní ṣùlọ́kà. Ṣé bọ́ọ̀ bá tiẹ̀ ro bẹ́ẹ̀ ṣe fẹ́ra yín, ṣé kò yẹ kó ro wàhálà tèmi tiẹ̀?
Òun náà rò lẹ́ẹ̀mejì kó tó sọ mí dejò orí àpáta.
Gbẹ́nu sọ̀hún, òun ló sọ ọ́ dejò orí àpáta ni, àbí wọ́n lọ sọ̀rọ̀ rẹ dejò orí àpáta? Àbí wọ́n wí fún ọ nígbà náà lọ́n pé yọ lẹ́yìn ó ní gbogbo èyí tó bá lè ní kó ní òun náà rèé.
Oró tó dá mi mo dáa, òjò òwúkùnrin ó torí kí n má bàa yàn àwọn ọmọ ogun mi lọ́rẹ̀ẹ́, ó ní kí n tẹ gbogbo wọn lọ́dàá. Mo gbà sí ilé ẹnu. Lẹ́yìn ìgbà tó bá yé mi jẹ́ tán, ó fóbìnrin mi wọlé. Ọmọbìnrin tó fẹ́ òṣè mi o, ṣùgbọ́n gbogbo ìwà tí ò ní mọ́ tàríbi sálà lọ́rùn ni Yémowó mọ̀ wò, yóò mọ jalè, yóò sì mọ yàn rẹ̀. Àṣẹ́gun.
Níhun ṣé iwájú mi náà ló ti ń gégùn burúkú burúkú báwọn?
Wọ́n mú mi bínú ni.
Ó dáa náà, dákun ọkọ mi, dákun dábọ̀ fìyè dénú jèbúrẹ́ awo olùgbẹ́bẹ̀.
Mo ti jèbù rẹ̀, àmọ́ agbára tó bá wù kí Jagun Arìbísálà ò ní, òkè ti gbé, ilẹ̀ sì ti gbà á. Àfọ́kù kèrègbè rérè omi jẹ, ajáde apèrè kéré oko délé.
Kí ló wàá tún kù báyìí o? Ayan ṣubú ipá pin arọ ọ̀rọ̀ rèé o. Mo sì wí ń jọ́ kìnínní àná, mo ní kò sí múlẹ̀ tí lákọlábo lè bú tí ò ní mú yọnu dání. Kólédùn àwọn ṣàánú ẹ̀yin lákọlábo òde ìwòyí ni.
Ìyá mi, bíṣu bá bínú tó dájú olóko tó fìbínú kán mébè, bólóko bá gbá gbòǹgbò mọ́ kò léwu. Ìyá mi, kílédùn ọmọ kàtórí ní ń lọlẹ̀ bòmí.
Níhun níhun àṣẹ bíntín ní kó alágbára.
Ó tó
Ṣé nǹkan máa ṣe yín? Kí ló lè ṣe?
Kí ni nǹkan kò sí àwa o, ìyàwó yín olè ní kẹ́ ẹ bá wí olè.
Ìyàwó mi ò lè. Kí ló gbé?
Panlo ní panla wọn ro máa sọ. Lábá bí wọn o, wọn bá ní epo ogi làwọn gbé o, lábá túrò wọn pé báyìí ní panla jábọ́.
Yé mo wo.
Baálé mi, ẹ sì mọ wo ìgbà tí mo súnmọ́ kí ní òwe epo kí mo pé owó tí mo tán kí n tó mọ̀ pé panla ni.
Tó dáa kí rí rẹ̀ kàn máa.
Ọjọ́.
Ìbúbinú baálé mi, ẹ dákun, ẹ dákun.
Ẹ wo, ẹ dákun, ẹ má bínú. Gbogbo tó bá ṣe fi yá mi. Ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́hun.
Àwọn òbínú mọ̀ àti gba panla onípanla fún wọn.
Arìbísálà, dákúndábò fi yèdínú. Ìbínú ló fa gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ègún ni. Ǹbá mọ̀ kí n mọ̀ ṣe, mo ṣe tó dáa kun. Èmi náà ti ṣe tán kí n tó rí i pé kò dáa. Àmọ́ ní báyìí tó ti fojú kàn mí, ó mọ jagun, ó mọ ṣẹ́gun, ó mọ kẹ́rú, ó sì mọ kẹ́rù. Ó ti dẹ́kun o, ìdágìrì ìdámọ̀ lẹ́yìn ẹ̀kọ́. Àmọ́ Arìbísálà, kàkà kó o kú lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, èmi ni ń yàfira mi dí i ni.
Kábíyèsí, òfin tá a ṣe tó mẹ́rú nígbà tó wá mọ́mọ́, ṣé àwa yóò fi náà padà ni? Kábíyèsí, ó di dandan tó fi dà pààyàn, á fi dà pọ̀hún náà ni.
Ká pàǹtà pàká mójú nù. Bàbá olóyè, ìka tó bá ṣẹ̀ ló bá gé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olóyè, ọ̀dà ẹ ṣe sùúrù. Lóòótọ́ larákùnrin ti ṣẹ̀. Àkọ́kọ́, ó bínú, ó sì lòdì sófin ilẹ̀ yìí nílùú àìbínú. Ẹ̀kejì ni wípé ó ti bi dàpọ̀ àyàn. Àmọ́ àìlọ́ba ká lójo, béèyàn bá lọ́ba tó bá lójo, ọ̀fẹ́ rorò ní gbèrú ẹ̀. Ẹ̀yin olóyè, ẹ má fìbínú jádà lẹ́ẹ̀kan, torí tẹ́ ẹ bá fìbínú jádà lẹ́ẹ̀kan tí dàbá ẹ lè bọ́ sáyín lẹ́sẹ̀, gbogbo yín ni ẹ fara gbọpẹ́. Mo wá fẹ́ kẹ́ ẹ rò dáadáa, ta ni ò ti wá lu òfin nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀ pé kọkùnrin yìí ò sí rí pákè? Ebi bí kẹ́ ẹ yọ dàkẹ́ bẹ́ orí ẹ̀ náà ni ẹ̀ka bẹ́ẹ̀ ni lórí ọwọ́ adi méjì. Awù, ẹ má jà á fìbínú jádà lẹ́ẹ̀kan. Ẹ wá wo méjì lọ̀rọ̀. Tó bá jẹ́ wípé nígbà tí kábíyèsí ti wà lórí ipò ńlẹ̀ yìí, lẹ́kú ti ń ké bí eku, lẹ́yẹ ti ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn sì ń fọ̀n bí ọmọ èèyàn, ogun tí ń tìdálẹ̀ wá tí wá kó yín róró ńlọ́ba ti ṣe mọ́ òun. Tó bá jẹ́ pé oore ló ṣe yín ọ̀kanu, tó bá sì jẹ́ pé látìgbà tó ti wà lórí àpèrè ibi lọ́ba fi ṣe yín, mo fẹ́ kẹ́ ẹ rò ó, kẹ́ wá ṣèdájọ́ ọkùnrin bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Ó ṣé, mo dúpẹ́ o, ọ̀rẹ́ mi olórí ogun. Dìgbòlùjà òjìgbín ọmọ àfi tó ṣe wí bọ́. Orí rẹ ò ní dàrú, òkèlè ò ní há ọlọ́run, ata ò ní pa ọ lórí, ìtọ̀ yìí tán di àké, ọgbọ́n ò ní tánú rẹ, àtọgbọ́n ogun àti làákàyè ètò ìlú gbogbo ẹ̀ láláwùrà bí ó fi jíǹkí rẹ. Ọ̀rọ̀ rẹ ìròyìn èèyàn mi, bàtà ti jákùn ó dì kalẹ̀. Ẹ gbọ́ bíi tí olórí ogun tọ́ka ọ̀rọ̀ sí. Ẹ jẹ́ á ṣe sùúrù. Gbogbo ẹ̀dá tí ń bẹ ń túbú náà kọ́sẹ̀. Tá a bá fẹ́ jẹ̀yàn ń yà, ká kọ́kọ́ fi dírán ara wa rò náà. Nítorí ipa àbínú àbínú, ẹ gbọ́ bí olórí ogun tọ́ka sí. Ta ló bọ́nú àdánwò náà láàrin wa? Ẹni tí wọn ò bí. Tàbá wá láàmú ìwà àbí amòfin lò bẹ́ẹ̀, ta ni ọ̀sẹ̀ kù mọ́? Ẹ jẹ́ á ṣe sùúrù. Mo mú mọ̀ràn wá gbogbo ẹni tí ń bẹ nú túbú lórí ọ̀rọ̀ ìbínú kí wọ́n tú wọn lẹ̀ wọ́n máa lọ. Èyí ọ̀kan. Ẹ̀yin èèyàn mi, gbogbo wà tí kábíyèsí hù àtòfin tó ṣe, Àtìlànà ẹ̀ tó gbé kalẹ̀ ó dá lérí ìrírí tó ti rí látìgbà títí ń jagun káyé. Ó woṣẹ́ tìbínú fìyàn ṣe tó ti fi òun ṣe, àṣìṣe tìbínú bá tó mú bá, ìṣìwàhù tìbínú mú ṣìwàhù. Ilé ìṣòfin ká má bínú, kò sẹ́ni náà nílé ayé yìí tí ò ní bínú. Adániwáyé ti fi ìbínú kọ̀ọ̀kan sára kálukú wa. Ara wa tẹ̀ ń wò yìí, oríṣi ẹ̀jẹ̀ mẹ́ta ní bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ funfun ń bẹ, ẹ̀jẹ̀ pupa ń bẹ, ẹ̀jẹ̀ dúdú ń bẹ. Ṣé ẹ̀jẹ̀ dúdú ntọ́ bá bẹ̀rẹ̀ ṣe tiẹ̀ là ń pè láwọ̀ká tí mára ro ni wọ́n àìsàn ṣèyàn. Ẹ̀jẹ̀ funfun gan lẹ̀jẹ̀ ìbínú. Tí ẹ bá wo ẹlòmíín sùnsùn wọn ẹlẹ́jẹ̀ funfun àárín wa ó ń bínú nù, ó sì ní tí bínú ṣe gbogbo nǹkan kíjà bá jẹ́, gbogbo nǹkan kí sùúrù tún ṣe. Ẹ̀jẹ̀ pupa ńlá ń fi lálàáfíà. Mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá fẹ́ fàkù lára rẹ̀ wá wí. Bàbá lèèyàn bínú àtòrí rẹ̀ ayìn apá èyí ti jẹ́ ẹ̀wọ̀jọ́ tó lórí ogun dá wa sópurọ́ ni. Ta nínú òbí ń gbọ́n ní kí bàbá ilé yòó sí rí òkè bí wọ́n bá ní wọ́n ó fi bẹ́ẹ̀ ṣèdájọ́, ta ní ọ̀sẹ̀ kù láàrin wa? Mo mú mọ̀ràn wá, gbogbo ẹ̀mí tó wà nínú túbú nítorí ìbínú, ẹ̀jẹ̀ á ṣí wọn lẹ̀ kálukú ọkọ̀ rí ilé wọn, kákàn ṣèkìlọ̀, ká sì yin arábìnrin yìí tó jẹ́ ọba wa. Ṣé ẹ mọ̀ pé wàhálà ń bẹ lọ́rùn wa ńgbà tí èdórí oyè ó dórí oyè tán, gbogbo ayé rọgbọ fún wa o. Ńlọ́fà ńtọ́ bá ń fẹ́ ẹjẹ́ bá fẹ́. Ẹ mọ̀ pé ìfẹ́ ẹnu ni téèyàn kan bá ní kàkà kó kú wọ́n yà fira mi di, ó fi hàn pé àní pa ẹnìkankan ní gbogbo ọmọ wa náà tó bá ṣẹ̀, tó bá jẹ́ torí ìbínú, á dáríjì oníkálukú, á wà á ṣèkìlọ̀, á mọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ayé wa ò ní bàjẹ́ o. Ilé arábìnrin o, gbogbo ìwà tó wù kò kúkú sínú ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi. Kábíyèsí o. Àmọ́ ṣe pẹ̀lẹ́ o, ànìkànjídùn igbó lẹ́ran wọn rá sí obìnrin ọ mọ̀nà tẹ́ fi máa pín kínní ọ̀ní lò tí ò ní sí yọnu tó ti yọnu sí. Àyàwó ìyè ó ti gbẹ́bẹ̀ àní ọmọnà tẹ́ máa pín lò tí ò ní díjà. Ànìkànjídùn igbó lẹ́ran wọn rá bàbá rò pọ̀ ọmọ rùká. Olóòkà fẹ́ gbòòkà o, ọwọ́ àwẹ̀ ò ní dòfo o. Ó ṣe kí ni tó dénú ẹ kò ní yẹ ìyẹ́ ni ó òkú ajé lórí ilé tó wo lọ́ọ́ máa rọ fún kábíyèsí tí a ń dà yìí. Ọ̀là kò dénú ẹ.
Òfin wá ṣe ojú ayé ṣe ń rè àwo kéré àgbẹ̀ní, àwo dàgbà, àwo àgbẹ̀ní, àwo lọ́mọdé, àwo lágbà. Adáhùn jẹgbẹ́ tí ń ṣàwọn lóde màtẹ́wé wọ́n ní ó kàránlẹ̀ ẹ̀bọ ní kó yá wá ṣe. Ayé ti kọ́ dídà ojú ọ̀run ràn wá tán. Ta ló lè bẹ́ Elédùmarè péjọ o kó wá sọ? Ààyè ọlùdẹ́dẹ́ ọ̀rà dẹ́dẹ́ ọlùdẹ́dẹ́ ọ̀rà dẹ́dẹ́ ojú ọ̀run rọ̀rùn ẹ̀wọ̀n máa ní ayé ẹ wá wò fi wá o. Ayé ẹ wá wò jàgbá méjì ìlàlá ìlàlá ohun abápè lórí àgbọ́dọ̀ fi tẹ́lẹ̀ o. Ohun ojú ọ̀gbun